Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and today's video is going to be wow. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ má bínú o. Okay. Ibi tẹ máa send ẹ̀ sí kọ́ nìyẹn. Okay, ó ń ṣe bẹ́ẹ̀. Yeah. Dino Melaye, Ajẹ́kù Fẹlá Fátọ́lá, nǹkan tí they are uncountable. Ẹ sọ fún mi pé nǹkan tó ṣe ni gbogbo yín ṣẹ̀ mí. Ó yá, ẹ jẹ́ kí n fi pépà mi kẹ́ máa fi owó lẹ́ máa fi bẹ̀ mí o. Ẹ ṣẹ̀ mí o, gbogbo yín ṣẹ̀ mí. Báwo lẹ ṣe máa ṣẹ̀ mí bẹ́yẹn? Èmi bọ́ta láàárọ̀ yìí. Mo bọ́ta láàárọ̀ yìí. Mo ṣe peaceful. Mo ṣe peaceful ọmọ jẹ́jẹ́ tí gbogbo yín mọ̀ mí sí. Ọmọ dáadáa tí ò jà tí gbogbo yín mọ̀ mí sí. Ọmọ tí ò lẹ́kẹ̀ èbú tí gbogbo yín mọ̀ mí sí. Mo ṣe peaceful chat láàárọ̀ yìí láti fi appreciate gbogbo yín. Mo love yín, mo dẹ̀ kí gbogbo yín. Ẹ wá máa fún mi ní hint pé olórí burúkú ọmọ táyé ń ṣépè fún Ìyábọ̀ Òjó awáyé má ṣe rere. Ẹ sọ fún mi pé ó dárúkọ mi lánàá. Mo bínú sí gbogbo yín. Ẹ ní tí bá ti ṣe chat ẹni tán, mo máa di mo máa yọ gbogbo social media mi. Mi ní wá sórí social media mọ́. Mi ní bá gbogbo yín ṣeré mọ́. Mi ní bá gbogbo yín ṣeré mọ́. Ah ah. Ẹ sọ fún mi pé aláyà gbígbẹ ẹja ṣáwá. Ẹ sọ fún mi pé ó ṣe nǹkan tó tó yẹn lánàá. Mo ń drive bọ̀, lèèyàn kan pè mí lónìí, "BJ, má dá lóhùn o." Mo ní má dá ta ni lóhùn? Mo ní má dá ta ni lóhùn? Kí ló ṣẹlẹ̀? Mo ti sọ fún pé mi ní dáyọ̀ kankan lóhùn. Mo kàn láti sọ nǹkan tó wà lọ́kàn mi ni. BJ, mo mọ̀ ẹ́, má dá lóhùn o. Ẹni yẹn náà fẹ́ fọgbọ́ gbébòrùn fún mi ni o. Ó ní, "BJ, má dá lóhùn." Mo ní dá ta ni lóhùn? Mo ní ẹ sọ fún mi. Yẹyẹ Judy, you are even. Mo ní má dá ta ni lóhùn, ẹ sọ fún mi. Ó ní òkè, jẹ́ ẹ̀sọ́ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ó ní Ìyábọ̀ Òjó àwáyé má ṣe rere, pàṣíwà bọ̀wọ̀bọ̀, ó dàbí kókóró. Ṣé gbogbo yín mọ kókóró tá máa ń jẹ Nàìjíríà? Èmi àti ẹ, Ìyábọ̀, wọn sọ fún ẹni. Ẹni tó mọ̀ mí ò kò mí, ẹni tó kò mí ò mọ̀ mí. Ó ti sọ o, the battle line has been drawn. Ìyábọ̀, mi fẹ́ play, mo fẹ́ play chat ẹ̀ ń bí. Bóyá àwọn tó cut máa cut ẹ̀ tẹ́ máa rí. I don't want to play a chat here because Wàsíù ló kọrin kan. Oníṣèbó ní ohun tájá rí tájá fi ń gbó, ajá kì í dédé gbó lẹ́kùnlé bàbá tèmi, èèwọ̀ òrìṣà o. Ìyábọ̀, mo bú ẹ. Ṣé mo bú ẹ ni? Mo bú ẹ. Antecedent ẹ lórí social media là ń sọ. Antecedent ẹ before social media là ń sọ. Mo bú ẹ. Ó wá bọ́ta, ó sọ pé mi àti ẹ máa jọ mú nǹkan lẹ̀. Wọ́n ò sọ fún ẹ ni. Ìyábọ̀, ó ti ń ṣe tipẹ́. Ó ti ń set èèyàn up tipẹ́. Ó ti ń bully tipẹ́. Tí tèmi ló máa fi ṣàṣemọ́. I swear with my living God. Máa sọ fún ẹ pé BJ on God ni, on God. Wọ́n sọ fún ẹ ni. Wọ́n sọ fún ẹ, àyín na Facebook street. Ṣé mi ju àwọn ghost tó kórè sí Instagram tó follow ẹ ni? Àyín na Facebook street. Olórí burúkú ẹ, o dẹ̀ ti ń ṣe iṣẹ́ bí nínú Facebook yìí pẹ̀lú fake profile tipẹ́tipẹ́. Ọlọ́run ló mú ẹ. Ìyábọ̀, ah, don't play, don't play bí ọ̀rọ̀ Very Dark Man. Don't play, you will learn, you will learn the hard way. Oh, Facebook street ló ń pè bí. Ibi tá àti wọn yálà ya ẹ̀ ń ṣe kò sí bó ṣe lè jẹ́ mo rẹ́rù tó lè gbé sórí, a máa gbé, a máa gbà, a máa gbé sọ̀kalẹ̀ fún ẹni. Ìwọ fọwọ́ lálẹ̀ fẹ́mi, òun sọ fẹ́mi pé mi àti ẹ máa jọ mú nǹkan lẹ̀. Tó bá wá dákẹ́, Ìyábọ̀, àtijọ́ bẹ̀rẹ̀ ṣọ́ ẹ pé ó ti fún mi tẹ́ lánàá, èmi máa fún ẹ lénìí. Tó bá wá dákẹ́ fún mi, àbí tó bá sọ pé I don't want to answer her again, ò ní ṣí oríire.
Little wonder. Ẹ jẹ́ kí n máa mú lẹ́sẹsẹ o. Mi fẹ́ play show ẹ̀ ń bí torí gbogbo yín lè máa sọ pé kí ló ṣe. Ẹ lọ wo show tó ṣe lánàá. Ẹ jọ, kí ni mo sọ tó ju ẹnu mi lọ? Ìyábọ̀, I am saying it with my full chest. Ìwọ ni Gistlover. You know you are part of people that have Gistlover. I am saying it. Bọ́ síta, kò gbé Bible, kò gbé nǹkan tó bá believe nú, kò gbé àmádìí ọ̀rà tó believe nú. Paul olórí burúkú, ó ṣorí bíi kẹ̀kẹ́, ó ṣorí bíi seat kẹ̀kẹ́. Èmi ni wọ́n fẹ́ bú. Àwí tó sọ pé ó lọ́kọ, ṣọ́kọ nìyẹn. Àbọ̀kọ́njọ́ tá àbọ̀kọ níjọ́ tí lè dá, ṣọ́kọ nìyẹn. Wọ́n ń pe àwọn ọkọ, òun pè yẹn lọ́kọ. Ẹni tí ò lè ṣe 50 seconds lórí ẹ̀, òun pè yẹn lọ́kọ. Olórí ibú. Lẹ́yìn tó bá ṣe tán, ṣọmọ pé satellite mi máa ń lọ kiri ni. Ìwọ ló máa fọwọ́ dìímú sínú òbú ẹ títí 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 tí Paul máa fi ṣe tán. Ìyẹn ló pè lọ́kọ. Ìyẹn ṣebí Farida ó fún ẹ láwọn àgbo tí Démọ́lá fi sílẹ̀ nínú ilé Farida, ìwọ ló kó fún náà. Ìgbà tó lọ bá Farida pé ibo ló ti rágbó tó fún Démọ́lá. Ìyábọ̀, ṣọfẹ́ yẹ ká máa gbé bọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan? Ṣọfẹ́ yẹ kí n máa gbé bọ̀? Ó lọ bá Farida náà. Nǹkan tọ́rọ̀ yìí ṣe wọ̀ nìyẹn. Ó lọ bá Farida, ó sọ pé jọ àwọn àgbo tó fún Démọ́lá yẹn, ó sọ pé ah, Ìyábọ̀, mi ti bẹ̀rẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ ní 5 minutes lẹ́tí rẹ́rìn báyìí. Ah, ẹ máa rẹ́rìn gan lẹ́nu o. Ìyábọ̀, ṣebí nǹkan tọ́rọ̀ wà tí Farida ṣe wọ̀ ni. Ìgbà tí ẹ jẹ́ bọ̀dá Démọ́lá, mi ìbú yẹn, má bínú bàbá mi o, uncle mi, uncle mi, uncle mi, mo bú yín o. Happy married life, uncle mi. Ọmọ Ibo lọ́nkú mi ń tẹ̀lé ń sìn. Uncle Démọ́lá, mo bú yín o. Ìgbà tí Farida parọ́ pé Démọ́lá ò lè ṣe, ṣe ń gbọ́ mi? Ìyábọ̀ wá pé Démọ́lá, ó wá sọ fún Démọ́lá pé jọ, àwọn nǹkan tó lò fún Démọ́lá tó fi ń ṣe yẹn, jọ fún mi. Farida wá ní à, àwọn kan wà ń bí o, Démọ́lá ò tí ì já o, máa fún ẹ. Ó dẹ̀ pass ẹ̀ sí ẹ. Paul lò títí títí, okó ò dúró náà. Mélòó gan ló kó Paul tó ń ṣe pé ebi ti lọkọ, ọkọ náà dá, ọkọ ńjọ ẹlẹ́dá, ọkọ ńjọ ẹlẹ́dá. Wọ́n ń pa àwọn ọkùnrin, wọ́n ń pa àwọn ọkùnrin gidi. Òun pe Paul lọ́kọ. Paul tó ṣorí bíi seat kẹ̀kẹ́, òun pe Paul yẹn lọ́kọ. Òun kò Paul yẹn lọ́kọ. Ó ṣe waist bí ilẹ̀kùn dánfọ́, òun pe Paul yẹn lọ́kọ. Wọ́n ń pọkọ, òun pe Paul lọ́kọ. Ó fẹ́ máa fi Paul ṣàkọsẹ́ mi. Ó sọ fún ẹni kò ṣe pé mi láwọn tó wá ń tòsí mi, èmi ò ní ìdí ẹ̀ ní. Not at this time, not. Eré orí igi ni àṣekọ ọmọ ẹyẹ ni. Kí ni ọmọ, kí ni ọkọ? Ọkọ máa sórí ìwọ tó wà nù ẹ̀ gan, òun regret now. Ó lẹ́yìn tó sọ fún náà, àní mò ń gbé gbogbo chat ẹ̀ bọ̀. Ìyábọ̀ wàá ní òbèrè tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé satellite mi máa ń lọ kiri ni, mo jẹ́ wọ́n pé àìtí ìdébẹ̀. Ìyábọ̀, o ti wá sáré, ìwọ ti kọ́kọ́ gba first button, o ti fẹ́ ṣáájú mi débẹ̀, màá wá gbé wọn débẹ̀. Ìyábọ̀, wọ́n ń pọkọ, òun pe Paul lọ́kọ. Ìyẹn nọ̀nà títì yẹn. Àbọ̀gbóyìnbó tó ń sọ ni, ògbóyìnbó tó ń sọ ni. Ikechukwu fọgànáìsà bàbá Jesse kò gbọdọ̀ sọ̀rọ̀ òyìnbó yẹn, and you are proud to call that a man? That one, ọkànjọ ti lé dá, ọkọ ìgbà tọkọ ò sí lé, representative àwọn ọkùnrin gidi. Wọ́n ń pe ọkọ, kò di dandan kọkùnrin ní owó lọ́wọ́. Wọ́n ní kọkùnrin bọ́ta jọ fún mi ní prospect. Gbogbo Paul ó dẹ̀já kò já, kò ní prospect. Everything about him is zero. I swear with my living God, on God, tó bá fún mi ní Paul, wàláì, bí ṣe ní mo lọ́kọ yìí, ìyá ọkọ ò jẹ mí, mi lè gbà. I swear with my living God, àwọn tó mọ̀ mí mọ̀ mí. Tó bá fún mi ní Paul kan náà fẹ́ fowó lé, wọ́n tún máa fún wa nílé ńlá. Àbí kò yẹ yín? Màá ní ẹ má worry. Ó pè mí, Ìyábọ̀, ó pè mí kí n remain single, kí n wá lọ settle for the less. Ó gbọ́ nǹkan tó sọ ni, wọ́n ní apẹ́kọ́ tó jẹun oúnjẹ ìbàdẹ́. Ìyábọ̀, remnant ló ń jẹ́. Tó bá rò bí pé Paul ọkọ ni, remnant ló ń jẹ́. Remnant àwọn ọkùnrin tó wáyé wá ṣe rere, remnant ló ń jẹ́. Ìyábọ̀, ìbàjẹ́ ló ń jẹ́, kò ń ṣọkọ. Ìwọ wá ń sọ pé èmi ò lọ́kọ, ìwọ lọ́kọ. À ń sọ̀rọ̀ àwọn ọkọ.
Òfin tó ní Elúmẹlù yọ̀ǹga sí mi. Òfin Tẹ́mi Ọ̀tẹ́dọ́lá yọ̀ǹga sí mi. Òfin Búkì Sàràkí yọ̀ǹga sí mi. Òfin Àlíkò Dangote yọ̀ǹga sí mi. Paul, àwọn once upon a time, àwọn once upon a time storyteller ní Paul. Tẹ́ bá béèrè, "What have you done in the past? What are you doing currently?" Wàá gbọ́, "I've done, oh yeah, oh yeah. I produce, oh yeah. I produce Daddy Showkey. I produce Danfo, Danfo, Danfo. I produce Awilo Logomba." Ògbẹ́nu ìṣẹ́pàtọ́ ọ̀la. À ń sọ̀rọ̀ present tense. Olórí burúkú Paul. A máa sọ story past tense participle. Mo ṣé torí mo ń wo wà tí Paul látijọ́ ẹ̀. Ẹ̀yin lẹ pa Mohbad. Ẹ̀yin lẹ pa Mohbad. Owó tí wà tí Paul dẹ̀ àní máa gbé yín débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, pàdúrà kíkú má pa mí. Máa gbé yín débẹ̀ with receipt. Ìlú ìtẹ́gbé Mohbad wá, ẹ̀ sanwó náà. Ìyábọ̀. Ìyábọ̀, ìwà àtọkọ ò sanwó. Ẹ tí wàá gbọ́ gbogbo story tán. Kí ló fún ọmọ yẹn jẹ? Kí ni ìwà àtọkọ ẹ fún jẹ? Gbogbo gbèsè tẹjẹ Mohbad yìí wà ń bẹ. Olórí burúkú. Nǹkan tó mú ẹ sọ pé Naira Marley ò sanwó nìyẹn. Ṣé ọkọ tiẹ̀ sanwó? Abẹ́ ẹ̀rọkọ, abẹ́ ẹ̀rọkọ. Ó mà dùn mí tí mo ti gbé fọ́tò síbi kò síbi ṣe lè tọ̀nà ẹ̀ tẹ́ máa rí fọ́tò ẹ̀ tó ń pè lọ́kọ. Fẹ̀gbẹ́ wọ́ ló ń pè lọ́kọ. Fẹ̀gbẹ́ wọ́, abẹ́ ẹ̀rí ni fẹ̀gbẹ́ wọ́, iye ló ń pè lọ́kọ. Jẹ́ kí n sọ nǹkan tí máa wò náà àwọn ọkùnrin fún ẹ. Kò ní ìdí bí ń wowó ọkùnrin. Unlike you, ayì máa débẹ̀ o. Unlike you, Ìyábọ̀, mi kí ń wowó ọkùnrin. Tí little tí mo ní, ó tó mi jẹ. Ọkùnrin tí ò bá ní gan, tó bá ní prospect, I will stand with that man. I will support him. Ìyábọ̀, history Polo, mo gbẹ́ pọ́n ní spare part ló tà lóṣòdì. Mi rubbish iṣẹ́ anybody o. Ó dẹ̀ ṣe spare part nìyẹn. Little education tó kéré jù ó rí bí ẹ jẹ́ kí n lọ wá. Gbogbo yín mi tẹ̀fẹ́ máa play. Ẹ rántí bí Paul ṣe ń answer interview lọ́dọ̀ Daddy Freeze ni. Mo ní no, kò ń ṣe ọkọ Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ yìí. Mo nílé ló ẹ wo bó ṣe ń sọ òyìnbó, ó wá ń gbé present ní past, ó wá ń gbé fúnra wọn gbà gbà. Ẹ lọ wo countenance Daddy Freeze ńjọ́ yẹn. Ìṣe ló ń ṣojú báyìí, ló ń fojú pọ̀ bẹ́ẹ̀ tó ń só, ló ń fojú pọ̀ bẹ́ẹ̀ tó yàgbẹ́ jẹ̀dí ìtorí ìbọn Paul ni. Ìwọ wá sọ pé mi ò lọ́kọ. Ẹ jẹ́ ká dúró síbẹ̀ yẹn náà. Ẹ jẹ́ kí n tí wàá máa gbé yín lọ. Paul yìí máa jẹ́ gbà o. Mo kàn fi ẹlẹ́ńbẹ̀ yẹn ni. Ìyábọ̀, ó sọ pé ò bá gbé mi lọ court. Ó sọ pé torí mo ò lówó, ó nítorí iṣẹ́ pé wọ́n ń gbègbẹ́ ni mò ń ṣe. Ìyábọ̀, gbogbo ìṣẹ̀dá ẹ̀ ò ní ṣe oríire, ikú pa ẹ́. Ó lé mi ò lówó pé mi ń gbègbẹ́. Let me tell you one thing you don't understand: there is always dignity in labour. Ìyábọ̀, mo ò bá máa kótọ̀, mo ò bá máa gbálẹ̀ títì, wọn ò dómi kí n tó jẹun. Ìyábọ̀, wọn òbò ló ń tà kó tó jẹun. Òbò ẹ̀jẹ̀ ti wọ demurrage, ò lè róbò tà mọ́. Ìtorí ẹ̀ ló ṣe ń blackmail, ló ṣe di gist lover. There is always dignity in labour. Ìyábọ̀, lọ bèrè lọ́wọ́ anybody, lọ bèrè àwọn tó mo bọ̀. Ẹ yẹ kí sáré block ẹ̀yàn kan, block. Ìyábọ̀, lọ bèrè lọ́wọ́ àwọn tó ń bá fẹ́ parọ́ fún ẹ, wọ́n á sọ fún ẹ. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi, iṣẹ́ ọwọ́ mi ò dẹ̀ ní tàn mí jẹ. Ẹ bá mi wá fídíò Deno Melaye, ibi tí Ìyábọ̀ ti ń sunkún fọ́kọ́. Òun fẹ́ Bísọ́lá, òun fẹ́ Bísọ́lá Badmus. Kí ló kọ ọmọ tó nídìí yẹn, ọmọ tó beautiful yẹn? Ó wá ń sunkún, ó wá ń sunkún. Ṣèbí godmother alẹ́ ariwo tó Lọ́lá Àlàó ni Dino kọ́kọ́ ń dò náà. Lọ́lá Àlàó ni Dino kọ́kọ́ ń dò. Lọ́lá Àlàó ni Dino kọ́kọ́ ń dò. Sọ fún godmother kó wá deny nǹkan tí mo sọ yìí. Ẹ máa ń cross fuck ni, gbogbo yín cross fuck ni. Ìyábọ̀, lọ mú bí ṣe bó sọ pé ọmọ àwọn tó mọ̀ mí dáadáa, lọ mú bí tó jẹ́ pé ọkùnrin ń bá mi sùn kí n tó jẹun wá. Ó di òdì, ó di èèwọ̀. Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹun. Mo bá máa wá gbálẹ̀ ọjà, mo bá máa wá já, mo bá wá máa nùdí. There is always dignity in labour. Ó gbọ́ bó ṣe sọ ni. Àní fún mi ní history àwọn tó dó mi kí n tó jẹun. Fún mi ní history àwọn tó ń bá mi san bills mi. Fún mi ní history Ó ti epo lásán sínú mọ́tò mi, wọn rà fún mi rí. Èmi ni mò ń ṣe gbogbo nǹkan mi. Ọwọ́ tí mo fi lu àyà, àyà ni mo fi lù, kò ń ṣe ọyàn. Ìyábọ̀, ìwọ wá ń bú èmi, ó sọ pé torí ìgbẹ́lẹ̀ mi ń nù nílùú òyìnbó, ẹni tó ń nùgbẹ́ tó ń gba over £4,000. Mo ṣáà ti fi payslip mi wọ̀nyí rí. Gbogbo àwọn tó sọ̀rọ̀ ẹ̀ olórí burúkú ni wọ́n. Ṣọlọ́mọ yẹn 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 ni àbí ápú ápú tó jẹ́ pé half of front eye, ìdajì front eye, ẹ̀yìn ló wà. Oh my God. Àbí àpú tó rówó lọ ṣe yín, gbogbo èèyàn tó lọ sí gbogbo èèyàn tó lọ sí gbogbo èèyàn tó lọ sí Turkey, eyín òkè àtilẹ̀ lọ́lọ́ ṣe apúrọ́wọ́ ṣe yín òkè gọ̀rọ̀wọ́ ṣe yín ìsàlẹ̀ ṣe àbọ́lọ́mọ yẹyẹyẹ àgbésùn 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 Akíṣíkù of Lagos. Ṣáwọn yẹn ni supporter ẹ̀? Lọ bí wọ́n sọ pé kó sọ tòótọ́ fún ẹ, àfi tó bá ń parọ́ mi fún ẹ. Wọ́n á sọ fún ẹ pé ṣiṣẹ́ ṣiṣẹ́. Èmi náà wọ́n pé mo lè rọrùn wọ̀, ẹ má wọ̀ rí. Wọ́n á sọ fún ẹ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ni BJ. Wọ́n á ní ṣiṣẹ́ ṣiṣẹ́ ni BJ. Ó wá sọ pé èmi ò lówó ìdímọ̀nù wọn. Ìwọ lọ bá apú apú àti apú àtọlọmọ yẹn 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 àgbésùn Akíṣíkù of Lagos, baby mama Lánrè Tẹríba, lọ bèrè lọ́wọ́ wọn. Wọ́n á sọ fún ẹ pé BJ tí mo ti fi payslip mi wọ̀n rí tí gbogbo èèyàn rí. Ṣé tó nùdí tó ń gba 4,000 plus pounds lóṣù ẹ wàá wá sọ pé o like iṣẹ́ yẹn. Àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ, ìwọ ló ń fún wọn lówó oúnjẹ. Oh my God. Onírọ́ ló máa sọ pé jẹ́rìí òun wà ní Sokoto. Mo ti mú payslip mi, gbogbo èèyàn ti rí payslip mi lórí social media rí. Ṣé Ìyábọ̀, tí o bá rí iṣẹ́ ìgbẹ́ tí mò ń nù yẹn tó ń gba 4,000 plus, ẹ bá mi calculate 4,000 plus lówó tà ń sọ́ọ̀sì, o ò ní sáré wá máa faṣẹ́ yẹn. Ìyábọ̀, ṣe bá ti rí ẹni tó máa ń bú iṣẹ́ àwọn èèyàn, ẹ lọ wò wọ́n dáadáa, òbò lọ́ fi ń jẹun, òbò lọ́ fi ń jẹun. You will never see me condemning people's job. I don't do it. Ẹ lọ mú history ibi tí mo ti ń bú iṣẹ́ èèyàn wá, mo kì í ṣe, because ẹni tó bá jalè ló bọmọ jẹ́. Kò bá jẹ́ sweet ló ń tà, kò bá jẹ́ £1 ló ń rí níbi tó ti ṣe, so far you are working, so far you are working, honestly, I swear to God, I will appreciate you for life. Ìyábọ̀, mi rí nǹkan tó ṣe láṣeyọrí rí. Múkàrè, ìwọ ló bá yé Múkàrè jẹ́ dèdè. Múkàrè tó sọ́dára lọrin, Ìkòròdú gbẹ̀rígbẹ̀ ní Múkàrè ń gbé tẹ́lẹ̀. Ìjọ tí Múkàrè pàdé ẹ, àbí kò yẹ, ìjọ tí Múkàrè pàdé ẹ nígbésí ayé ẹ dàrú. Kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà mọ́, àrí fíìmù ẹ̀ kọ́kọ́ mọ́. Ẹ bá mi pé Kúnlé Alesh, àbí kí ló Kúnlé, kí ló ń jẹ́ náà o, èyí tó fẹ́ lédì tó jọkùnrin yẹn, Kúnlé, Kúnlé, Kúnlé ń jẹ́ Kúnlé Afod. Ẹ bá mi sọ fún Kúnlé Afod kó lọ bá wa wá Múkàrè. Afẹ́ràn Múkàrè lọ́wọ́. Ìyábọ̀ bá tiẹ̀ jẹ́, olórí burúkú ọmọ yìí, ọmọ ṣẹpẹtẹ́rì, pàǹtí ẹ̀wà ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù. Èmi ló fẹ́ fi ta yín hàn sọ fún ẹni. Èmi níṣẹ́ wọn ò dómi, wọn ò dómi. Ìyábọ̀, tabaka méní méjì mẹ́ta uncountable, o ò lè rí àwọn tó dún ẹ, ò lè rí wọn kà tán, o ò lè rí wọn kà tán, because at the end of the day, ṣèbí ìtarí la rí àwọn tó ń jẹṣẹ́ lábẹ́ ńkọ́. Ọmọ tí, ah, Ìyábọ̀, ó fẹ́ sún mi kò gírí. Ọmọ tí wèrè ọkọ ẹ bọ̀ lóòlófo aláyé má ṣe rere tí ò ní nǹkan kan, a máa ṣó mọ́tò gbáyé bàbá Jesse. Mo rántí ìgbà tí bàbá Jesse ń ta mọ́tò, tó ń ta gbogbo àwọn mọ́tò yẹn, àwọn Volvo gbogbo ẹ̀. Wàá lọ sí one bedroom flat. Wá ẹjọ́ kí lèyìn èèyàn ará Amẹ́ríkà tẹ̀ ń pe cubicle yẹn? Wàá lọ sí cubicle ní l'Amẹ́ríkà. Olórí ibú ẹ̀, wàá wá máa ṣó pé kọ́ wo mọ́tò. Ṣé mọ́tò ló ń pè yẹn? Ṣé mọ́tò ló ń pè yẹn? Àbí mo ti lówó rí? Àbí tí ẹ dà? Ṣé mọ́tò ló ń pè yẹn, Ìyábọ̀? Àbí mo ti lówó rí? Tí ẹ dà? Mọ́tò ló ń pè yẹn? Olórí burúkú, òrógùn ológun dàyàdé.
Ẹ ti mọ̀ pé wọn ò fowó tọ́. Ọmọ àlè játijàti. She will settle for anything, anything in trouser. Kò mọ bó ṣe jẹ́ ìtorí ìjẹkújẹ, because you want to meet up your fake life. Fake life is more expensive than normal life. Ìyábọ̀, ìwọ wá sọ pé mi ń nùdí. Àní tó bá rí £4,500 gbà lóṣù níbi tó ti ń nùdí yẹn, tó o bá tí Paul gan bá ríṣẹ́ yẹn á ṣe. Ẹ bá mi tún dìyẹn mú. Gbogbo nǹkan tó sọ ni mò ń sọ pa yín yẹn o. Kẹ lọ tún wò. Mi ò fẹ́ play ẹ̀ ń bí kó má waste time mi. Ẹ lọ wò ó. Ó tún wá sọ nǹkan kan. Ó sọ pé ò ní dá mi lóhùn, ipe mi mo wà important. Ìyábọ̀, you are my number one fan. Don't you get it? If you don't get it, forget it. You are my number one fan. How do you know pé mo ṣe show? Dìbò tó ti dárúkọ mi yẹn, fan yẹn, you are a fan. You are always watching me. You watch me. You watch me. You are a non-entity. You are a nuisance. Nǹkan tí bá bẹ́ẹ̀ múlẹ̀, ìyálà yẹ tó kú tó wà lọ́nà ọ̀run á lọ bèrè tó bẹ́ẹ̀. Èmi wọn sọ fún ẹni, ẹni tó kò mí ò mọ̀ mí, ẹni tó mọ̀ mí ò kò mí, àfi tí n bá fẹ́ dáyàn lóhùn. Ṣùgbọ́n wọ ìwọ mi ní mi ìgbowó, mi ìgbowó lórí social media, kò má rò pé mo fẹ́ fi ẹ́ pawó. Ṣùgbọ́n nǹkan tí máa fojú ẹ rí, wàá lọ bèrè tó bẹ́ẹ̀. Wo bó o bọ́nú ẹ̀ ṣó lọ́kì máa dí ẹ̀gẹ́ bí ẹ̀sọ́ ní generator. Wo sórí Paul tó ṣé gbogbo yín mọ àwọn aràn ẹ̀mọ tó bá ń dì wọ́n, ẹ̀mọ tó bá ń dì wọ́n bá àwọn ọmọdé lẹ́kọ̀ọ́? Ṣe rántí? Torí mo rántí ìyá rẹ̀ mi, ó máa ń fún wa lógún àwọn yẹn. Ẹ̀mọ tó bá ń dì wọ́n mú lẹ́kọ̀ọ́, ẹ̀mọ àwọn aràn tó máa ń tóbi yẹn, bí Paul ṣe rí nìyẹn. Jàtìjàtì, past glory ní computer age. Dandan ni kò fọlọ́wọ́ ni o tẹ̀ tí wàá máa fẹ́. O ti wọ last chance, o ti wá lọ fẹ́ Paul. Ìyẹn display, ó display Bentley, àwọn Bentley, àwọn wọ́n pariwo Bentley, àwọn Bentley antique, àwọn Bentley wèrè tó ti park síbí, tó rẹ tó ti fi igi ṣọ́ọ̀kì díẹ̀, ìyẹn ló fi fẹ́ náà. Mo máa lọ wo, mo máa lọ wo, mo máa lọ wo, mo máa lọ wo interview ẹ̀yẹn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ó nínú inbox ní Paul ti toast òun. Ó nígbà tó kọ́kọ́ toast òun, òun sáré lọ wo wall ẹ̀. Ó lóun wá rí, òun rí mọ́tò, òun rí gbogbo ẹ̀. Ó lóun wá lọ béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, òun wá lọ béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ pé, ah, ṣó ti marry? Wáì tó kọ́kọ́ lọ wo social, tó lọ wo page ẹ̀? Ó lè parọ́ fún ẹ sínú page now. You are so desperate for fame. You are so desperate to marry. Ó dẹ̀ tí wàá fẹ́ marry náà. Ọ̀nà pẹ́ kó tó jẹun ò ní jẹ́ bàjẹ́. Ó wá ń jẹ remnant. Ó mọ̀ pé remnant nìyẹn. Oúnjẹ ajá ni Paul. Ó gbórin táwọn Christian kan ni. Ó gbórin táwọn Christian kan ni. Ó ní ìwọ náà, oúnjẹ ajá má gbé fún mi jẹ. Oúnjẹ ajá ni Paul. Wọ́n sọ̀rọ̀ ọkọ gidi. Ó sọ̀rọ̀ òkú èèyàn. Ó sọ̀rọ̀ walking corpse. Ó béèrè nǹkan tó ṣe fún first wife ẹ̀. First wife ẹ̀ ti contact mi. Ìyábọ̀, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Ó ṣe mistake o. Wọ́n sọ fún ẹni, ó kànlẹ̀kùn, knock, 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 knock. Ó knock London lọ́dọ̀ Àbíkẹ́, ó dúró ń bẹ̀. Ó wá ní ẹ̀jẹ̀ máa lọ Manchester. Ó wá dúró, ó wá lọ gẹ̀gẹ̀gẹ̀, ó wá ṣe knock, knock, knock. Ó wá knock lọ́dọ̀ Jesse. Ó ti ṣe mistake, ó ti ṣíléyà. Ó mọ táwọn dìgbòlugi bá ṣíléyà tó bá fọ́ wọn lórí. Ìyábọ̀, ó ti ṣíléyà. Noah, Noah, ṣílẹ̀kùn o. Orí bọ́kọ ẹ ṣe rí ni. Ó dàbí igi tó fi ṣọ́ọ̀kì ọkọ̀ Noah. À ń sọ̀rọ̀ ọkọ̀ ìyẹn. Ìyẹn. Ẹ jẹ́ a máa sọ̀lọ̀. Ṣé mo ti sọ ti tó sọ pé mò ń núgbẹ́? Ẹ bá mi dìyẹn mú, mo ń bọ̀. Ẹni tó sọ fún mi, ẹ jẹ́ kí n wo ibi tó send gbogbo ẹ̀ sí. Mo ń bọ̀ o. Ìyá mi, tẹ bá ń wò mí, ẹ bá mi send gbogbo àwọn èébú yẹn. Torí mi ò rántí. Mọ́mì, ìyá mi, ẹ jẹ́ n send ẹ̀ sí àwọn.